Second batch.
I pray. Oh.
My phone ó ti kú o.
I pray she cry.
Talákọ̀ọ́kọ́ sí ó sá wọlé lẹ́ẹ̀mẹ́ta.
You pray your mommy should cry.
I pray she
2% ó yá.
Ah, mo dẹ̀ rí onísàsì ìgbà tó ń
Ẹ̀rọ tó wọ sùtánà ẹ ṣe òun ní sàṣẹ.
tó ń kọrin ọwọ́ Olúwa ń gbé.
Ó ń gbé mi fò ó. Ààyè tí wà ń ta ti pẹ́. Ajẹ́pẹ́ tí wà ń bí ti pẹ́.
Yeah.
Wọ́n lọ ṣètò ní tó bá ṣètò ní wọn máa ṣètò.
Kí ló ta wá gbé báyìí yà wá? A lè gbé báyìí.
Our phone is 2%. Don't play music.
We all stop it.
Kí ni mo ní kò fi fóònù ṣe, kí ló fi ń ṣe? Dán yẹn.
Ó pọ̀.
Happy birthday.
Happy Ọmọ lọ́rọ̀ wá wá òye. Ọmọ lọ́rọ̀ wá wá òye. Ẹ̀rí ayọ̀ ló jọjọ́ ìbí ọmọ lọ́rọ̀ wá wá.
Ẹ̀rí ayọ̀ ọkọ̀ àjọ̀dún orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ lágbára Ọlọ́run ọba orí mi ṣàmọ́. Màmá Martins àti Michelle. Ọmọ rẹ̀ ló pè wá. Wọ́n ní òní ní ṣọjọ́ bí màmá tó bí wá lọ́mọ. Wọ́n ní òkè ayọ̀ òsì dákun wọ́n bá wà ní màmá wa. Wọ́n ní báwọn lọ́wọ́ ara sọ́yán fún ọ. Wọ́n ní báwọn lọ́wọ́ ara láti bàbá sọ. Wọ́n ní báwọn lọ́wọ́ ara yóò bàbá lẹ́kẹ̀ẹ́. Wọ́n ní a máa wí fún ọ wípé màmá wa
Ara yín á lè alálàáfíà, wọ́n gbẹ fún wa o. Bóyá màmá wa, ara yín á lè alálàáfíà, ẹ pẹ́ fún wa o.
Màmá o, màmá o, màmá o.
Màmá o, màmá o, màmá.
Gangan náà, oya, how did you know me? Ah ah, hey, how did you get my number? Without her knowledge. Hey. Lọ́ba dẹ̀ pè mí o.
Bẹ́ẹ̀.
Lọ́ba pè mí o. Àgbàlagbà kan bá bá mi sọ̀rọ̀, ló bá ní àẹjọ́ sóge ayọ̀ mò ń bá sọ̀rọ̀, mo ní bẹ́ẹ̀ ni. Ẹjọ́ o.
Àwa gangan la wa oníbẹ̀ lórí ìṣe wa. Èmi gangan Yes ma.
Martins fẹ́ bá yín sọ̀rọ̀.
That's me.
Martins.
Yes, ma.
Please, ma.
Yes.
Tomorrow is my mommy's birthday.
Yes ma.
Can you help me to come and surprise her?
Yes ma. Yes ma.
This boy, this boy.
Àwa
Ìyá kò pẹ́ mọ́.
This boy.
Tó gbé wa débi nù.
Bẹ́ẹ̀ni o.
On behalf of me and my brother.
Dáa. And Michelle. Ọ̀yin.
Mo fẹ́ dákú.
Don't dákú. Wọ́n bí láti lọ mú wọn. Wọ́n padà ti gbé wọn lọ jana seven down down.